Message yìí lọ sọ́dọ̀ Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ Ọ̀wọ́adé. Kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó jẹ ẹjẹ kó dọ́kínní, kẹ́gbó kẹ́tọ́ lórí àpèrè tẹwà. Àkíyèsí kan ni mo fẹ́ pè yín sísà. Ṣé ẹ rí ọba tó jẹ tí ìlú rójú, orúkọ ẹ̀ ò ní parẹ́. Ṣé tí wàá rí ọba tó jẹ tí ìlú dàrú, orúkọ ẹ̀ ò ní parẹ́. Bàbá ọba tẹ ọ́dà àwọn boys pé kán nà, tí wọ́n dẹ̀ wá nà tó wá kú gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ẹ má gbàgbé o kábíyèsí, wọ́n ní ìgbà tán na bọ̀bọ́ yẹn tán, ẹ ṣẹ̀ wá pe àwọn ọlọ́pàá, ẹ wá ní káwọn ọlọ́pàá wá kán wá arrest ẹ̀. Ìgbà tí àwọn ọlọ́pàá wá dé tán wá arrest ẹ̀, wọ́n wá rí wípé kò sí nǹkan kan tó ṣe bàbá yẹn, wípé gbogbo ẹjọ́ tó rò sílẹ̀ wọn ò lẹ́bi. Wọ́n ní DPO fúnra ara ẹ̀ ló wá release bàbá yẹn pé kí bàbá yẹn máa lọ. Kábíyèsí, ẹ̀yin fi àyè sọ ọ̀rọ̀ tẹ́ ń gbọ́, ẹ fi ń hùwà, ẹ dẹ̀ fi ń ṣe ìṣe. Ilẹ̀ Yorùbá ò dẹ̀ gbà bẹ́ẹ̀. Àwọn kan ń parọ́ fún yín wípé ẹ tóbi ju Aláàfin, ẹ tóbi ju Ọ̀nìrìṣà lọ. Kábíyèsí, ṣe rí àwa yìí, a lè kéré, ṣùgbọ́n kì í ṣọjọ́ orí kọ́ lọ́gbọ́n o. Èèyàn lè dàgbà kéèyàn má gbọ́n. Mí sọ̀rọ̀ sí yín o kábíyèsí, mo kàn fẹ́ kẹ́ wo àwọn kinní yẹn dáadáa ní sà. Ṣé rí ní lóòótọ́ ná, ilẹ̀ Ọ̀yọ́ ibẹ̀ ní ilẹ̀ Yorùbá. Èkìtì kì í ṣara Yorùbá o, Oǹdó kì í ṣe Yorùbá, Ẹ̀gbá kì í ṣe Yorùbá, Ọ̀ṣun kì í ṣe Yorùbá, Kóòtù òjíire ni wá. Ẹ̀yin lè jẹ́ bàbá olórí gbogbo ilẹ̀ Yorùbá, ìyẹn ní ilẹ̀ Ọ̀yọ́ ni sà. Ṣé rí ní olórí gbogbo ilẹ̀ Kóòtù òjíire, Ọ̀nìrìṣà ni sà. Gbogbo ẹnu ni mo fi sọ, torí ìgbà tí Ọ̀rànmíyàn tó wá tẹ ìlú Ọ̀yọ́ dó sà, èèyàn kan ló bí Ọ̀rànmíyàn o. Ẹ̀dá kò wá rí kó sọ pé òun fúnra ara òun lòún dá ara òun tóun dúró. Èèyàn kan ló bí Ọ̀rànmíyàn. Ìgbà tí ó dẹ̀ ti wá jẹ́ wípé Ilé Ifẹ̀ ni olórí gbogbo àwọn olórí tó ní Kóòtù òjíire wà, àwọn náà ló ní ẹ̀tọ́ láti lè fi ọba jẹ ní ìlú Ọ̀yọ́túnjí. Ẹ̀yin àti Ọ̀nìrìṣà, ẹ̀yin náà ẹ wò ó, ká fi ojú wò ó, ẹ dàbí age mate. Ká fi skin wò ó, ẹ jọra yín. Kò sí ọba méjì tó jọra ní ìdúró ní age mate tó tó ẹ̀yin àti Ọ̀nìrìṣà ní gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá. Mo rò pé ẹ̀yin àti wọn ló yẹ kẹjọ pa ọwọ́ pọ̀, kẹ́ jẹ́ òṣùṣù ọwọ̀ kílẹ̀ Yorùbá má bàa dàrú. Ṣùgbọ́n ẹ̀yin wá dúró sí ọ̀dọ̀ àwọn ẹni tó ń tàn yín, àwọn ẹni tó ń pa irọ́ fún yín, torí wọn ò fẹ́ kẹ̀yin àti Ọ̀nìrìṣà, wọn ò fẹ́ kẹ́gún. Wọn wá ń sọ fún yín pé ẹ̀yin ju èèyàn kan lọ, ẹ̀yin náà dẹ̀ yín agree pé ẹ̀jẹ̀ èèyàn kan lọ. Aláàfin Ọ̀yọ́, àpẹẹrẹ gidi la fẹ́ kẹ́ jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Nínú pé ẹ agree pé ẹ ju àwọn èèyàn kan lọ yẹn, bàbá Aláàfin, ẹ̀dẹ̀ tún ń ṣe, ẹ̀dẹ̀ tún fi ń hùwà tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo ọjọ́ tẹ̀ ń ṣe ìwúyè yín tó ń gbé adé lé yín lórí sà. Ẹ wò báwọn èèyàn ṣe ń pariwo pé gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo ọba ilẹ̀ Yorùbá, Ọ̀nìrìṣà náà dé, wọ́n tún ń pariwo gbogbo ọba ilẹ̀ Yorùbá, olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Olúwo náà tún dé, wọn àwọn kan tún ń pariwo lẹ́yìn ẹ̀ pé olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Kí ló dé? Ṣé lè máa ṣe bẹ́ẹ̀ yẹ kí ilẹ̀ Yorùbá tòrò ni? Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Àwọn ìtàn rádaràda tí ò lè mú ìlú lọ síwájú yẹn, kábíyèsí ẹ jọ̀ọ́, àsìkò yẹ ẹ̀ṣẹ̀ débẹ̀ ni, ẹ má jẹ́ ká gbọ́. Ókè, ẹ worú bàbá ọba tó kú yẹn, ṣé orúkọ yín lè parẹ́? Ṣé kí lẹ lè fi wẹ ọṣẹ wo lẹ lè wẹ̀? Kí lẹ lè ṣe fún àwọn ìdílé àwọn ọmọ yẹn, ìdílé bàbá yẹn? Kí lẹ lè ṣe fún wọn tẹ́ fi gbàgbọ́ wípé ó lè wẹ̀ yín láṣọ mọ́ bẹ̀ yẹn? Kò sí.
Torí ẹ̀yin gan mọ̀ pé ọmọ bàbá yẹn tó jọba lọ́yọ̀ọ́túnjí kò tí ì pẹ́ tó wàjà tó gbéṣẹ̀. Ọmọ kékeré dẹ̀ ni, kò tó yín lọ́jọ́ orí. Ẹ̀yin lẹ́dẹ̀ béèrè ọ̀rọ̀, ẹ̀yin lẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá yẹn kí bàbá yẹn tó lè máa sọ fún yín pọ̀ ní ìrìṣà ló ń fi wọ́n jọba. Ẹ̀yin rò pé bóyá Ọ̀nìrìṣà ló sọ wípé kí wọ́n lọ kọjú ẹ̀sìn yín ọ pé bóyá kó lọ gbọ́rọ̀ wá lẹ́nu yín kẹ́ tó máa ọ́dà pé kọ́nà tẹ̀ tìyàwó ẹ̀ mọ́lé, tẹ̀ tún na dráìvà. Ah, kábíyèsí, ẹ rò dáadáa o, ẹ rò dáadáa. Tó bá ti lè kọ ẹ̀yin àti Ọ̀nìrìṣà sí ara wọn pẹ́rẹ́, in fact, torí a rí mọ̀ pé tó bá sọ wípé ilẹ̀ kóòtù òjíire, ilẹ̀ Yorùbá tí ẹ̀yin wà gẹ́gẹ́ bí Ọ̀yọ́ tẹ́ jẹ́, ẹ̀yin gangan ní Yorùbá, right àgbà, ẹ̀yin ní Yorùbá, but gbogbo wa ilẹ̀ kóòtù òjíire ni wá. Tọ́mọdé ti lè bá kọ ẹ̀yìn méjèèjì sí ara, ó tán. Onírìṣà èèyàn wá ní o, àdẹ̀lẹ̀ ever ever fi ojú pa wọ́n rẹ́. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa nílẹ̀ Yorùbá. Wọ́n ṣe gbogbo agbára, wọ́n sa gbogbo ipá tó lè sà ní ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká tanra wa jẹ sà. Tí ẹ̀yin náà bá record tó ń filẹ̀ fún yín báyìí pé òkè ìgbà tí bàbá yẹn kú báyìí, kí náà ń sọ ẹni tí wọ́n sọ pé tálàáfin Ọ̀yọ́ nìkan náà ó ti kú, ẹ lè ẹ́fà gbọ́rú record yẹn fún Ọ̀nìrìṣà. Ìyẹn náà ń pè pé èèyàn tòlú ìdálùdẹ̀ ní lòṣèlú. Ìyẹn náà ń pè pé èèyàn tòlú sà. Kì í ṣe wípé kéèyàn sọ wípé ẹ lọ pa, ẹ lọ ṣe gbàkọ́. Bàbá wa Adéyẹmí tó kúrò ń bẹ̀ lánàá, àgbọ́rúkọ bẹ́ẹ̀ yẹn rí. Ṣebí wọ́n ti ń jẹ ọba ní Ọ̀yọ́túnjí kí bàbá wa Adéyẹmí kó tó gbéṣẹ̀. Bàbá wa ọba Adéyẹmí Aláàfin àná kò dẹ̀ ẹ́fà lọbẹ̀ lọ bínú ọ̀ kó lọ jà. Kábíyèsí, mo fẹ́ kẹ́ pé ẹ̀dọ̀ inú yín, ìró àti ọ̀dọ̀ yín, kẹ́ pé papọ̀ sà. Kẹ́ jẹ́ kí àlàáfíà jọba láàrin gbogbo yín. Ẹ jẹ́ kí àlàáfíà jọba láàrin gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá kí ilẹ̀ Yorùbá lè tẹ̀síwájú. Ìgbà yẹn láàní wà nínú ọrọ̀ tá a máa jẹ̀ṣẹ́. Ẹ má jẹ́ kí àwọn tí wọn ò mọ̀gbà tí bàbá ńlá bàbá yín tẹ̀lú dókán wá máa pàtàn lé yín lórí. Ilé Ifẹ̀ lọ̀rànmíyàn ti wá o. Ọ̀rànmíyàn ò wá láti ibi kọ̀ọ̀kan, Ilé Ifẹ̀ dẹ̀ ni, ibẹ̀ dẹ̀ ni ilé bàbá ẹ̀. Dọ̀là mẹ́ta ni màá dẹ̀ máa sọ. Ilé Ifẹ̀ nílé bàbá Ọ̀rànmíyàn kó tó wá tẹ̀dó sílùú Ọ̀yọ́. Àdẹ̀kí nílẹ̀ ìyá ká má ní ti bàbá. Ẹ̀ẹ́dẹ̀ wọ́n lẹ̀, àwọn ará Ọ̀yọ́ ò wọ́n lẹ̀. So Ọ̀nìrìṣà òun ló lórí ilẹ̀ kóòtù òjíire títí da ọ̀la mẹ́ta, torí ibẹ̀ lẹ́dẹ̀ ti wá. Ẹ̀yin lè sọ pé ẹ̀yin olórí ọba ilẹ̀ Yorùbá. Ìgbà tó dẹ̀ ti wá da gbogbo wa papọ̀, tó ti wá sọ wá da Yorùbá, a lè sọ wípé ẹni tó jẹ́ olórí ilẹ̀ kóòtù òjíire pé ká tì dànù, torí ibẹ̀ lẹ ti ṣàn wá. Kábíyèsí, ẹ bá ro ìgbésẹ̀ yín tẹ́ fẹ́ máa gbé yẹn, bá rò dáadáa. Èmi ò ń dúró sẹ́yìn àbòsí tèmi. Ẹ ro ìgbésẹ̀ yín dáadáa kó tó pẹ́ jù sá o. Àpẹẹrẹ rere la fẹ́ kẹ́ jẹ́ fún wa nílẹ̀ Yorùbá sà. Ẹ ro ìgbésẹ̀ yín dáadáa. Grand Mufti Ìwó oníbẹ̀lẹ́nu àkọ́kọ́ náà, wáì tó fi block mi? Ó block mi lórí péjì ẹ, o ò fẹ́ kí n máa rí péjì ẹ mọ́, o ò fẹ́ kí n máa rí àwọn fídíò ẹ mọ́. Kò síbi tó lè sáwọ̀ ọ́.
Bó block mi lórí page ẹ pé kí n má rí fídíò ẹ mọ́, àìmọye èèyàn tó máa send fídíò ẹ sí mi as an attachment. Ẹ Mufti oníbẹ̀lẹ́nu, ẹni tó fi ẹ́ jẹ mufti gan kò rí pé àkóbá ló jẹ́ fóun, àkóbá ló jẹ́ fóun, torí àbòsí, ayé àbòsí ló wá. So àbòsí tó wá fi torí àbòsí tó fi gbé ẹ jẹ mufti, ó wá padà jẹ́ àkóbá fún òun, torí gbogbo ìsọ̀rọ̀ sí ẹ, gbogbo ìhùwàsí ẹ, gbogbo ìṣesí ẹ, ó jẹ́ ká mọ̀ wípé o ò ní ìpìlẹ̀ rere fún Rashidi. O ò fún Rashidi ní ìpìlẹ̀ rere, o ò fún Rashidi gan ní peace pé tó lè fi dúró sórí àpèrè yẹn. Gbogbo ìsọ̀rọ̀ sí ẹ, gbogbo ìhùwàsí ẹ, ó jẹ́ kó yé wa wípé o fẹ́ lé Rashidi kúrò lórí àpèrè yẹn. Inú wa dẹ̀ máa dùn. I like bó ṣe ń sọ̀rọ̀ yẹn, a dẹ̀ fẹ́ kó continue, torí lójú títì ẹ̀ sọ àwọn ọmọ ọba tẹ́lú tán jáde yẹn tó ń sọ̀rọ̀ yẹn, lójú títì ẹ̀ wọ́n ti wá wò ó pé ọ̀rọ̀ àbòsí náà ń sọ sí Rashidi. Jọ tánà bá fọ̀rọ̀ gbá lórí bí ò ṣe Rashidi, ta ni ọba fi ọ̀rọ̀ gbá lórí bí ò ṣe Rashidi alábòsí, ẹlẹ́nu yẹpẹrẹ tó ń yẹpẹrẹ orí ibi tó jókòó sí? Tánà bá fọ̀rọ̀ gbá lórí? Ìwọ ọmọ aláìníran, ìgbà tí mò ń sọ lọ́jọ́ yẹn pé ò níran, wọ́n rò pé rọ́ ni mò ń pa. Sórí tó bá jẹ́ pé o jẹ́ true real ẹ̀jẹ̀ àwọn Ìgbìrà gan, o ò lè máa ṣe bí eléyìí, torí mo ní àwọn Ìgbìrà ní ọ̀rẹ́ dáadáa tó jẹ́ pé wọ́n ní làákàyè, orí wọn dẹ̀ pé. Ṣùgbọ́n ìwọ ò ní làákàyè, igbó ibì kan náà ti lọ mú ẹ wá, ara àwọn ọmọ igbó Mali tó jẹ́ pé ẹ̀ẹ̀kan tí ẹ̀ mọ́ léyìn pàtó ìkan ló jẹ́ nínú wọn. Ẹranko bọ́ síbí, ó ní ẹgbẹ́ mẹ́ta sí mẹ́rin lọ bá ń ṣe nílùú Ìwó. Bóyá ló mọ̀ pé o ṣe mistake, o ò lọ find this dáadáa. Sórí ọba ló ní àjẹ́, ló ní emèrè, ló ní oṣó, ló ní ògbóni, gbogbo ẹgbẹ́ tó wà láyé pátápátá lọ́ba ń ṣe tọ́ba bá rí. Kọ́kọ́ lọ dìyẹn múná mufti. Ó wá nítorí pé àwọn ọmọ ọba wà nínú ẹgbẹ́ àwọn kan náà ṣe ń sọ̀rọ̀ yá. Ṣé onílùú lè fẹ́ kílùú tú ni? Ṣé tí Rashidi bá jí ọmọ ọkọ ọba Ìwó, tó jẹ́ wípé bàbá ẹ̀ jẹ ọba rí, ọ̀ tó ń jẹ ọba rí ní ìran Rashidi, ṣá máa hùwà tó ń hù yẹn? Ṣá máa ṣe bó ṣe ń ṣe yẹn? Àwọn tó jẹ́ pé ẹ̀jẹ̀ ọmọ ọba, real ọmọ ọkọ ọmọ ọba Ìwó, ó wà ní ara wọn, wọ́n gbọ́dọ̀ jáde kan speak out, torí ẹ̀ ń tẹ̀ wọ́n lójú mọ́lẹ̀, ẹ̀ ń bà wọ́n lójú jẹ́, ẹ̀dẹ̀ nítìjú. Ìtìjú sọnù nígbà yín, mufti. Ò ní rárá. Ó wá ní gbogbo ibi tólúwo ń dé, ó ló ń gba yìí. Irú iyì tólúwo ń gbà yẹn ni mo bá ẹ ṣàdúrà kó máa gbà lọ́jọ́ ayé ẹ̀. Ṣé ó ń gba yìí ni àbó ń ṣẹ̀sín? Olúwo ń ṣẹ̀sín kiri, Olúwo ń hùwà bíi thug. Ẹ jẹ́ ká, let's call a space a space. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Olúwo ń hùwà bíi thug, Olúwo ń ṣe bí wèrè. Téèyàn bá ń mu igbó gan, igbó máa ń fáwọn èèyàn míì ní làákàyè, ṣùgbọ́n Olúwo ò ní làákàyè. Wò bó ṣe ń ṣe. Ṣé iyì lolúwo ń gbà kiri yẹn àbó ń ṣẹ̀sín? Which means, torí o tún sọ ọ̀rọ̀ kan, o ní ìgbà tólúwo kọ́kọ́ débẹ̀ ní 12 years ago, olówó bàjà, olówó ṣègbà kan, olówó ṣàwò kan, oníwà tí ẹ jà. Torí fún kí ni o fẹ́ kó wà l'under ẹ̀? Ó dẹ̀ ti wà l'under ẹ̀, kó lè kí Muslim lè máa control, ó dẹ̀ wá ń ṣẹ̀sín. Ẹ̀rù ẹ lolúwo ń bà, ẹ̀rù ẹ̀yin àfáà lolúwo ń bà, ẹ̀rù yín tó dẹ̀ ń bà, ó wá fi ń ṣẹ̀sín káàkiri. Ayégo ò gba tiẹ̀. Ìwọ gan wo ìpàdé tí àwọn lọ́ba, àwọn ọmọ ọba ìlú Ìwó ṣe. Ṣèbí tólúwo bá wà responsible, tólúwo bá ní làákàyè, tó bá sùn tó jí kó ronú ẹ̀, báwọn ọba ìlú Ìwó ṣe ń dárúkọ ní Ifẹ̀, ọba ìlú wọn ló yẹ kó tún máa dárúkọ ṣèkejì. Ọba ìlú wọn, ọba tó jókòó sórí àpèrè ìlú wọn ló yẹ kán máa dárúkọ ṣèkejì. Ṣùgbọ́n ìgbà tó ń wo pé Olúwo ò wà responsible, wọ́n ń wo pé Olúwo fẹ́ ba ilẹ̀ Ìwó jẹ́. Téèyàn bá nǹkan, èèyàn lè popular, but popular sí nǹkan tó dáa, popular sí nǹkan ire, popular sí nǹkan tó jẹ́ pé wọ́n lè máa fi tọrọ. Ṣùgbọ́n Olúwo ò popular sí nǹkan tó dáa. Olúwo popular sí thug, Olúwo popular sí ọba tó ń na ìyàwó, Olúwo popular sí ọba tó ń fọ́ ọba ẹgbẹ́ ẹ̀ létí, Olúwo popular sí ọba tó ń fẹnu yẹpẹrẹ ibi tó jọba lé lórí. Jọ kí wọ́n láǹfààní irú popular wo nìyẹn? Àbí ẹ̀sìn? Ẹ̀sìn ni, kò sí nǹkan méjì, mufti.
Ìwọ ló dẹ̀ ń ti Olúwo gbọ̀ngbọ̀ngbọ̀n, ó dẹ̀ máa tí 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 àwa náà dẹ̀ bá ń ṣàdúrà kó tí kó jábọ́. Tó bá ti tí, tó bá ti jábọ́, á wá mọ̀ pé ẹ̀sìn ṣẹ̀ bẹ̀rẹ̀ lójú pálí. Torí àwa yìí, a máa fi ṣe ẹ̀sìn débi pé, in fact, a máa fi ṣe ẹ̀sìn débi pé òun gan tó bá túlẹ̀ ayé yàn kò ní wá sílẹ̀ Yorùbá mọ́. Tó bá máa padà wá sílẹ̀ Yorùbá gan, gbogbo nǹkan tó ti bàjẹ́ á wá túnṣe ni. Ìwọ continue, ìwọ continue, àwa á máa dá padà fún ẹ, á dẹ̀ máa tì í. The more bá ṣe ń dá padà, mo mọ̀ pé the more yẹn náà ni wàá ṣe máa jáde. Mo dẹ̀ mọ̀ pé wọ́n á tún bá mi tag ẹ lórí fídíò yìí. Wàá mọ̀ pé gbogbo fídíò ẹ tó ń gbé sá fún mi, gbogbo ẹ̀ ni mò ń rí. Gbogbo fídíò ẹ tó ń gbé sá fún mi, wàá mọ̀ pé gbogbo ẹ̀ ni mò ń rí, pé kò sí èyí tí mi rí nínú wọn. Ìwọ ọ̀dẹ̀ burúkú, bẹ́ẹ̀ni ẹ ṣe tó, mo kúkú ti máa ń sọ ò ní làákàyè. Ibi tó bá ṣáà ti rí owó ló ń wá, wàá máa pariwo ogun, wàá máa pariwo ìjà. Bó ṣe tó yẹn, ṣé tógun bá délẹ̀, ṣó lè dúró? Ṣó lè dúró? Ṣó lè sáré? Ṣó lè sáré? Ọ̀dẹ̀ amukun mẹ́kọ, kò ní làákàyè kankan, kò sùn kó jí kó ronú bí gbogbo nǹkan ṣe lè dáa. Àtọ́jọ́ òun sọ pé Olúwo do this, Olúwo do this. Kí ni nǹkan tólúwo ti gbéṣe látìgbà tó ti wà lórí oyè? Kí ni nǹkan rere tó ti wọ̀lú Ìwó? Sọ fún mi. Tó bá ní proof nǹkan rere, àfi kó máa sun ẹkún sàríà lọ kiri, kó máa kó ló àbí ok ọjà Muslim tẹ̀ dá sílẹ̀ tí wọ́n kò bá yan lórí burúkú sórí, àti Christian àti Muslim àti babaláwo, ọba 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 ló ní gbogbo wọn, ìsìn ọba ni. Ìwà ẹni tó ń bá sọ̀rọ̀ náà tó jẹ́ pé kò kúkú ní làákàyè, ó ti kó láyà jẹ, ó ti ń wò ó pé ìwọ ló lè yọ lọ́ba, ṣùgbọ́n òun ò sùn kó ronú ẹni tó mú òun débẹ̀. Ẹ lọ dá ọjà Muslim sílẹ̀, ẹ ń ya Christian, ẹ ń ya babaláwo, ẹ ń ya gbogbo wọn lọ́tọ̀ọ̀tọ̀ nílùú Ìwó. Ṣé yẹn ni àṣeyọrí tólúwo ṣe ni? Mufti sọ àṣeyọrí kan tólúwo ṣe látọjọ́ tó ti wà nílùú Ìwó. Wọ àwọn ọmọ Ìwó táwọn wá dúró sí géètì Olúwo, àwọn ọmọ kéékèèké yẹn, wo life wọn bó ṣe rí. Gbogbo owó tó ń fún Olúwo láti Saudi, tó ń fún ìwọ fúnra rẹ̀ gan láti Saudi, kẹ́ máa fi kọ́ mọ́ṣáláṣí, ẹ ṣe fi kún àwọn ọmọ yẹn jọ, kẹ́ fi tú life wọn ṣe. Ṣé kéwú fẹ́ dà anything fún àwọn ọmọ yẹn? Ṣé àwọn ọmọ yẹn fẹ́ lọ fi kéwú ṣe banker? Ṣé àwọn ọmọ yẹn fẹ́ lọ fi kéwú ṣé wọ́n fẹ́ lọ fi ṣe lọ́ọ̀yà ni? Ṣé àwọn ọmọ yẹn fẹ́ fi kéwú ṣe dókítọ̀? Ìwọ ọ̀dẹ̀ burúkú, o máa believe pé ìwọ nìkan ló mọ̀rọ̀ sọ. Ìwọ tó ò ní làákàyè kankan, tó ò jí kó ronú, àfi ibi tí wàá ṣáà ti jẹ nìkan ló ń wá. Ó dẹ̀ máìkì gbogbo nǹkan bàjẹ́. Ẹranko náà tó dẹ̀ lọ fi ẹ́ jẹ mufti náà, ìwọ ọmọ àtọ̀húnrìn wá, táwọn ọmọ Ìwó gan ò bá ní làákàyè, tí ìbá ń ṣe pé wọ́n yan dìdìrìn, wọ́n gbé àtọ̀húnrìn wá, ẹranko kan wá sọ́dọ̀ yín tó dàbí erin láfíta gáàbí kí náà ti ń porúkọ erin yẹn, tó gbé wá bá yín pé kó jẹ mufti lẹ́yìn lórí, tó wá bẹ̀rẹ̀ sí ní ṣèṣe ọmọ àlè. Wọ́n dẹ̀ ní pé tí ọmọ àlè ilé bá ti ń dàgbà, gbogbo ayé ló máa mọ̀ pé ọmọ àlè ni, torí ẹrú ò lè ṣe bí ọba, ọba ò dẹ̀ lè ṣe bí ẹrú. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe yánmayànmá, ó bẹ̀rẹ̀ sí ní dọ̀tí ìlú yín. Ẹ̀ ń wò, ẹ̀ ń wò, ẹ̀ ń sọ pé ẹ̀ ń tẹ̀lé òfin Allah. Ṣẹ́yìn jẹ́ ọmọ Muhammed ni? Ṣé ìjẹ̀ kan, ṣé DNA tí yín bá tàwọn Saudi Arabia mu? Mo ti sọ fún yín pọ́ máa tiro ní yín, ẹ̀ dẹ̀ máa gbọ́ ni. Àti wọ ẹranko tó sọ wípé mi ò ṣe fídíò, pé mi ò rí fídíò wá ṣe. Iṣẹ́ pọ̀, iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwa. Ò dúró sórí à ń ṣẹ̀yìn tó jẹ́ pé orí àfáà nìkan lẹ dúró lé lórí, à ń ṣẹ̀yìn tó jẹ́ pé akéwù tọrọ jẹ ní. Àwọn òun kéwù tọrọ jẹ ń tiwa. Àwa òun dúró sórí pé a fẹ́ ṣe fídíò nìkan ká fi ṣiṣẹ́, ká fi lówó lọ́wọ́. A lot of iṣẹ́ ló wà lọ́wọ́ wa tá a lè ṣe. Àwa ò ṣe dàbí tiyín tó jẹ́ pé tẹ bá ṣáà ti kọ́ kéwú báyìí, kẹ́ wá máa gé orí èèyàn, gé ẹsẹ̀ èèyàn, gé apá èèyàn, kẹ́ máa fi báyàn ṣe oògùn owó kiri, torí ẹ̀ níṣẹ́ méjì mọ́, iṣẹ́ afániṣẹ́ yín. So àwa níṣẹ́ lọ́wọ́. So ìgbà míì iṣẹ́ lè gbé wa travel, ká má sí lára débi tá a ti máa ṣe fídíò. Ọ̀dẹ̀ burúkú gbogbo yín, ẹ̀ ẹ̀sìn yẹn gan ẹ fìfẹ́ sí débi tẹ́ ẹ fi lè pèrò wá. Ẹ̀yin ọ̀dẹ̀ ọlọ́dẹ̀,